هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fọ́lọ́run, ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tí a ń gbé yẹ̀wò, ọ̀rọ̀ nípa alwalahu walbara, àwọn wo ló yẹ kí a máa bá ká máa lò pẹ̀lú albala alwala, àwọn ni a sì máa lò pẹ̀lú wọn pẹ̀lú albara. Àwọn mùmínì nìkan, àwọn náà ni alwala. Ẹni tí bá ṣe mùmínì, àwọn náà ni albara. Àwa ní àwọn alwala kan bẹ tó jẹ́ ìyẹn ni à ń ṣe àlàyé lọ́wọ́. Àwọn kan tá a máa fi wá mọ̀ pé a irú wàláwù báyìí haram ni. Ìyẹn ni pé àwọn kan bẹ tá à ń fi ìfẹ́ bá lò tí Islam sì bá láyè rẹ̀. Àwọn ìṣesí táwọn ń ṣe tí wọ́n ń túmọ̀ pé a ti ń fi ìfẹ́ bá wọn lò nírú tó yẹ, nírú ìfẹ́ tẹ́ ká máa lò pẹ̀lú mùsùlùmí. Àwọn kan yẹn là ń gbé yẹ̀wò lọ́wọ́. Ibi tí a ti dúró òun náà ni al-istitan ad-da'im fi bilad al-kuffar. Òun náà ni kí èèyàn máa gbé ìlú káfìrí. Kò yẹ mùsùlùmí kó máa ṣe bẹ́ẹ̀. Wọ́n ní pàtàkì jùlọ ibi tó já sí pé ẹ̀yin ò tẹ̀ ní rí ẹ̀sìn yẹn lò. Kọ́dà bí wọ́n bá rẹ́ ẹ̀sìn yẹn lò, fẹ́ pé ìlú yẹn sì rí ìlú káfìrí ni, kò dáa ká máa sọ pé ibẹ̀ lókùtà máa lọ gbé, àbí kó jẹ́ pé à ń sọ̀rọ̀ wa di ọmọ ìlú náà pẹ̀lú àwọn nǹkan tí máa ń sọ̀rọ̀ ọmọ ìlú. Wọ́n ní àyàfi tọ̀rúrọ̀ onílùmọ́ adébẹ̀ dọ̀rúra pé a fẹ́ lọ sí dáwà nílùú àwọn káfíìrì yìí, dọ̀rúrọ̀ nù. Àmọ́ pé a fẹ́ lọ kẹ́kọ̀ọ́ mbẹ́ ni, èyí táwọn afá tó ṣàlàyé ni pé àyàfi ẹ̀kọ́ tá a rí pé àwọn ọmọ mùsùlùmí ní bùkátà sí nínú sẹ̀mí ayé wọn. Àmọ́ kò síbi tí èèyàn ti lè kọ́ ná àfi bẹ́ẹ̀ ni. Wọ́n ní àwọn dọ̀rúrọ̀ tó lè fàánù. Mo rò pé ibi tá a dúró lélẹ́yìí. Àwọn ní ẹ̀rí lórí eléyìí lè qawli Jarir bin Abdullahi radiyallahu anhu. Wọ́n ní ọ̀rọ̀ àfáwà Jarir ọmọ Abdullah, ìkànnì àwọn sàábì ànábì, ọ̀rọ̀ tó sọ ní pé bay'atu nabiyya Ala nushin likulli muslimin wa ala mufaraqati al-mushrik. Ó ní bay'atu nabiyya sallallahu alaihi wasallam, nínú bẹ́ẹ̀yà ìṣe bẹ́ẹ̀yà tóun ṣe pẹ̀lú ànábì tí wọ́n pè ní bẹ́ẹ̀yà ni pé látọ̀ ànábì bí wọ́n gba Islam tó wá bá ànábì ni. Yàní mò ń ṣe bẹ́ẹ̀yà fún ànábì lónìí pé mo gba mùsùlùmí, mo wà lábẹ́ àṣẹ Islam lábẹ́ rẹ pẹ̀lú mọ́jẹ̀mú báyìí, pẹ̀lú mọ́jẹ̀mú báyìí. Ẹni yìí wá nínú tóun sọ́njọ́ náà tóun fi wọ Islam ala nusuhi li kulli muslimin, pé nasiha a máa sí fáwọn ọmọ ìyá mùsùlùmí. Bóun bá ti rí mùsùlùmí tó ní bùkátà àti ká ṣe ìsítí fún òun dá mọ́jẹ̀mú bẹ́ẹ̀ pé a máa pa kéèsì mùsùlùmí sí tí ọ̀dá ti ń ṣe. Wa ala mufaraqatil mushrik, àwọn káfìrí àà ní tí ń jáse pọ̀, ní tí ń jáse pọ̀, ń fàrákọ̀ wọn, ń yà wọn, ní dọ́dọ̀ wọn, ní bá wọn sàfipọ̀. Ó ní tóun ṣe bí àkùkà Nabi sallallahu alaihi wasallam sílẹ̀ lẹ́yìn. A sì mọ̀ pé gbàtà Nabi sallallahu alaihi wasallam tí ò bá ti ní èyí tó fẹ́ ṣe yóò bá mu ara súnà nù. Nínú tá a máa fi mọ súnà at-takrir, oníkísọ́ abá sọ̀rọ̀ àbó ṣe sísí kan, ìdákẹ́ ànábì lórí nǹkan yẹn ó wà òkè nù. Tó láwọn ànábì Ọlọ́run èèyàn ní sọ nǹkan tí ò dá lẹ́nu kan máa wóyàn ìlú ọ̀rọ̀ lọ́fẹ́ ṣe, èèyàn sì ní ṣe nǹkan tí ò dá kan máa wóyàn ìlú ọlọ́wù bẹ́ẹ̀, wọ́n ní èyí ò bá mu ògbófin Ọlọ́run mu. Naam, fàyídà aslama lè káàfin, tabari ẹni tó jẹ́ káfìrí nípìlẹ̀, wà baladuhu baladul kufur, sáàsì rí pé ìlú rẹ̀ ìlú káfìrí ni, gẹ́bà tí ní láwọn àgbáyé lónìí, ibi táwa yìí náà kọ́ tààtà tó lùkè tẹ́lẹ̀ ẹ́ àwọn àtàwọn àjẹlókù ìlú tó yóò légún ó ní tẹ́lẹ̀ àbí ò ní tẹ́lẹ̀, wọ́n bí Ìsìlámù sí ìbọn Ìlọrin jẹ́ lọ Ìsìlámù náà ni ìlú tó bá ó ní kọ́nà táwọn míì tẹ́nu lé nílùú mi nílọ ilé mi nílùú Ìlọrin orò ohun ìtàn láwọn orò tó burú bá tí ò bá Ìsìlámù mú ó sì ṣẹ́kù tí ìlú Ìsìlámù ń pilẹ̀ ṣẹ́gẹ́ tí lè sìn Ọlọ́run bó ti jẹ́ pé gbogbo àwọn Amẹ́ríkà lónìí pẹ̀lú ògo Ọlọ́run báwọn ló ti padà rí nù sàmí ẹ̀ sínú ọlẹ́sẹ̀ síta náà. Allah gbogbo ọ̀nà yáyí Ìwó ẹ́ Ṣakí Sàárẹ̀ Ẹdẹ ẹ̀wùn kan gbogbo olúyẹ̀gùn náà gbé mẹ́pẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá dé Ìwó lónìí ó ti dìlú àwọn àfáà. Bẹ́ẹ̀ bá dé gáràjì ẹ máa rí àwọn ọmọ ẹlẹ́hàá tí wọ́n fi ìjáàbù kiri ẹ̀kọ́ ìlú kí n tẹ́tẹ́lẹ̀ kọ́dà ń lu ẹ̀yà yìí àwọn sọ pé ìlú táǹkẹ́yìn sí kírun làwọn máa ń pè wọ́n. Tí bá débẹ̀ lónìí ní ti ń jẹ́ sìkìtì Islam, pure Islam, ó ti ń lẹ gbogbo àwọn táwọn wí yìí. Wọn ò lè deny Islam náà àwọn táwọn wí yìí pẹ̀lú ògbó Ọlọ́run. Wọ́n bẹ̀rẹ̀ lọ́nà UK náà nù ẹ́ tó padà rí bẹ́ẹ̀ náà. Wàláì ó dájú pé Islam ni ó kárí àwọn ẹ̀mí yẹn balẹ̀ pé Islam ni ó padà rúlu ayé yìí. Bó ṣe yájú lẹ́ kàrà báyìí ní USA tí alùsùn wọlé ìjọba wọn. Wàláì yóò bá wọ́n à ẹgbọ́ gbogbo àwọn Amẹ́ríkà nísìnyí inú tẹ wá ń bí àwọn náà àtàwọn Kírísítẹ́nì wọn ti yáwọ́ nísìnyí. Wọ́n ló dá mùsùlùmí àwọn náà dá ọmọ tí wọ́n láyé ni.
Ẹni? Tọ̀. Wọ́n rí pé jọ̀ǹpù àwọn ẹgbẹ́ yìí. Drop. Prof. From. From. Ìfìdí náà àwọn mùsùlùmí. Kọ́dà ẹ ti ní campaign, ní ti ní campaign ni. Ṣebí díẹ̀ tẹ́ tó dáa tó wọ́n ṣe ń campaign ti ń gbé léjú pé nínú àwọn tó wọ́n dùn pẹ̀lú mùsùlùmí mẹ́mẹ́ nígbà tí ń campaign kó fẹ́ jẹ president. Ọmọ tó kó mẹ́ yìí bára yìí àlọ́ lẹ́gbẹ̀ẹ́ Obama ni. Òun tiẹ̀ òun ò fi sójú ẹwà àgbákò tó ṣe fún Islam. Ó ṣe àgbákò fún Islam fún ní ọmọ tó kó mẹ́ yìí. Allah ní láwọn àgbákò tó pé Ọlọ́run lè ṣàánú pẹ̀lú ẹ̀ ó ti kó mẹ́ ìyá ń fi yá lónìí. Bó tẹ́lẹ̀ yìí bó ṣe á bẹ̀rẹ̀ ló ti gbé lójú pé Islam ni. Ìnira yóò fẹ́ pọ̀ lóòótọ́. Àwọn ọmọ tí wọ́n wá jọmọ Amẹ́ríkà táwọn ìwà ṣe wọ́n ní àwọn olè gbà kó mọ yan àwọn ìlú àwọn ìjọba wọn. At least ọmọ ìlú ilé àwọn náà. Àwọn náà bọ́ sínú gbòòrò. Àwọn náà ní arabi Muslim. Èmi náà di Muslim lónìí dá. Kọ́dà omi kìíní àti Amẹ́ríkà lè ṣe jáàbù. Ṣe pé wàlẹ́ àtẹ́gùn rẹ̀ ti ń fẹ́ lóòótọ́ ṣẹ́gẹ́tì sí kọ́dà ọmọ kékeré wọ́n interview rẹ̀. Olóòwò ti drum. Ó ní I hate him. I like Islam. Ibi tá a lọ ni pé irú àwọn ìlú báyìí náà Islam ti ń wọbẹ̀. Níjọ́ Sunday tí a lọ sí ilé kéwù kan ní Sóbi, Ustaz Ejigbo wọ́n sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn fọ́ níbà kan, ọ̀rọ̀ gidi ni, wá àti ńlá sí ni tí ẹ ti máa ń ronú pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn àbátán bí àwọn àyíkalẹ̀ báwa náà ṣe mọ́ lọ́jọ́ eré àwọn àbátán bí wa tí wọ́n máa ń sọ pé Islam ìlú káfíìdé máa ń pè táwọn fi kó láyé. Ìlú káfíì tí wọ́n máa ní Islam wà ọrọ̀ ọrù bẹ̀rù débi pé kí wọ́n gbọ́ ẹ̀sìn yé kí wọ́n máa ṣe wá kù. Wọ́n gbọ́ ẹ̀sìn yé débi pé wọ́n ń ṣe àwọn atáwájẹ́ bá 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 wọn bá fàṣẹ kú jẹ́ lọ́nà náà. Wọ́n láwà yìí bá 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 la jẹ́ fáwọn èèbó níbi Ìsìláàmù. Àwọn òtẹ́ ẹ̀mọ́ ní jẹ́ wá kù. Ẹ̀ẹ́dẹ́ mọ́sálásí mi yẹn wọ́n ṣàlàyé wá kù kò ní yàwọn èèyàn kí lẹ́yìn pé wá kù. Àwọn ọmọ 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 wa ń di ẹ̀sìn wọ́n sì gbọ́ wá kù yé. Wọ́n wá ń ṣe sí Nàìjíríà àtàwọn ìlú mi kò sí Nàìjíríà nìkan bá tí ẹ bá lu àwọn ìlú tí à ń jẹ láyé bá ti ṣe káàkiri láwọn Áfíríkà kọ́dà lọ́bàá mi wọ́n ṣe bẹ́ẹ̀. Bí táwọn lọ pẹ̀lú kókó ọ̀rọ̀ táwọn bá lọ pé irú àwọn ọmọ tó wá jẹ́ ọmọ UK, àwọn ọmọ Canada àtàwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jẹ́ pé ìlú yìí ìlú kúfùrù ní aslan, bí ìlú táwọn ayé náà ṣe jẹ́ ìlú kúfùrù ní pín níta kan náà. Wọ́n nílùú ẹni pé tàwárí wà ìta aslama káfírú, tàwárí káfíìrú gbogbo Islam wà báládùhù ìlú rẹ̀ nísìnyí gbé yìí báládùhù kúfùrù, ìlú kúfùrù ni bí Dáúdà àbí ètò àjọ ní kílókọ rẹ̀ kílókọ tó Kàmọ́rù bí àbí Kọmọ́rù kọ́lá kò fi dínú kún ẹgbẹ́ kò fi dínú kún ọ̀nà kan wọ́n ṣe wá wá Kàmọ́rù ní jẹ́ lébò kò fi Kàmọ́rù dín ní ó tún yára débẹ̀ kò ní Kàmọ́rù dín ní ó gbọ́ ayé débẹ̀ ó ní kọmọ́rù dín àbí kọmọ́rù ó ní kọmọ́rù lòún yẹ wọ́n èdè dín ní irú kọmọ́rù dín ní yìí ọ̀rí irú kọmọ́rù yìí ṣẹ́kọ́ ó ti di mùsùlùmí, gèfèrí sì ní ìpìlẹ̀ ó wà di gèfèrí ó wà di mùsùlùmí. Ìlú tí sì ń gbé yìí ìlú káfíìrì lábàtàrà jẹ lókù báyìí. Wọ́n ní ẹni bẹ́ẹ̀ fàyín kánà la yastati' tí wọ́n ẹni bẹ́ẹ̀ bá lágbára idhar sha'airi dinihi láti ṣe àfihàn àwọn nǹkan tó yẹ pé wọ́n mọ̀ mẹ́ẹ̀sìn bí kíni, bí hijab, bí irùngbọ̀n, kí bí sókòtò lọ kókè ẹ̀rọ pẹ̀lú oníṣẹ́ ayé níbi ẹni tí wọ́n rí lò, wọ́n rí lò. Ẹnìkan pèsè kíkan jẹ́ òní lára àwọn ọmọ Amẹ́ríkà náà ni wọ́n á lọ sí bíbà ní wọ́n fẹ́ wọ̀ ní wọ́n sà lọ bí tọ́jú máa ń wọ ọkọ̀ dé bíbà ní wọ́n fẹ́ wọ̀ ní bí mọ́tò ní mọ́tò fẹ́ wọ̀ dé.
Wọ́n sọ àwọn tẹ́kì wọn, wọ́n sọ àwọn tẹ́kì wọn. Ìyàwó rẹ̀ sì lò jáàbò olóde kọ́ọ̀bù. Wọ́n ti fọ́ bọ́kùnrin kan ṣe fọ́ ọlọ́pàá, bó ṣe fọ́ tẹ́kì ìyàwó rẹ̀ nù. Nígbà tó gbá ìfọ́síkọ̀ ẹ rò pé mo rò pé ń jẹ́ tẹ́lẹ̀ bá tó rí ẹsẹ̀ mú ọlọ́pàá, ó sì fojú ẹ̀ ọ̀sẹ̀. Àwọn ọlọ́pàá méjì ó tún kúlẹ̀ ẹsẹ̀ mọ́lẹ́yìn náà tó ní kó fọ́kàn ìyàwó rẹ̀ ọ̀rẹ́ wa yà yín. Bájọ́ ẹ ti ń sẹ́sìn yín bọ̀ lẹ́kọ̀ọ́ yìí yọ ẹ máa di mara yín. This is my friend, this is my wife. Okay, hello. Ah, káyọ̀ káyì. Àwọn tó gbà sílámù lánàá yìí tí wọ́n lu sínú wàláì níjọ́ mọ́ wọn tá ẹsẹ̀ kan àwọn yìí náà kọ́, àwọn yìí náà ló jẹ táìwò náà mo ti wọ́ ìmọ̀ bá bá náà dé mo sáà wọ́ àwọn agbé àwọn obìnrin pọ̀ láyé fa wọ́n gbé obìnrin síwájú, obìnrin méjì lẹ́yìn, mo sì kẹta wọn, wọ́n bá tún ẹgbẹ́ lómi, wọ́n wá gbóbìnrin àwọn méjì, obìnrin kan àti mẹ́ni. Ìyá tó wájú ní ìyá àfáà ní ẹ̀ máa bọ̀, àfáà ẹ̀ máa bọ̀ wájú, ìyá máa bọ́ sẹ́yìn ẹ̀yìn. Àwọn obìnrin mẹ́jọ mẹ́ta àbáyé tá tí wọ́n ní tọ̀ àbá èmi ò gbé o, bá a bá tún arábìnrin báyìí nǹkan kásàdé òkàlẹ̀ ṣé kí n mẹ́ta àbí kí n gbé? Ìyá kan á dá ọ lẹ́yìn, ẹ má dáfà lóhùn, ìyá fa níyàwó, ẹ wo ẹ wo bó lè dé àwọn èdè báyìí, ìyá fa níyàwó, mo ní tọ̀ bí bá níyàwó ẹ̀kẹ́ mi náà sì ráyè díẹ̀. Gbogbo tí wọ́n ń ṣe fún ìyàwó mi nísìnyí, kọ́kọ́ wá wà ní mọ́tò tí mo lè mọ́ ṣe fún yín tó yẹ ni mo níyàwó àyẹ̀tẹ̀ á ṣe fún mi. Lára ntí lè ṣe, lára ntí tí mo fẹ́ pé kò tọ́ fún, ó tọ́ fún àti ìyàwó mi tí ò tọ́ fún ọ, òun ni kẹ́gbẹ́ ara jọ kanra wa. Ẹ bá ọkùnrin aṣáàpù ju ara lọ, adùn ara wa ṣáwà wá sì lágbára ju ara lọ. Tẹ́lẹ̀ máa fara kan obìnrin báyìí dé àpẹẹrẹ bàbá wọn tó ní yes ọ̀rá ìjà bá ó lóòótọ́ ni, ó lóòótọ́ ni. Bóyá bí wọ́n ṣe àbá nu, ó ní àkíkà, ó ní àkíkà, bóyá bí wọ́n ń sòun nu. Mo fi Ọlọ́run búra, ẹnìkan ló bèèrè lọ́wọ́ mi jò ní ó ní tí ò bá tí ẹ lè wọ jẹ́nẹ́bà, tí ò bá sí jẹ́nẹ́bà tí ẹ lè fi kírun. Mo ní kí ló dé yóò ṣe àtibá, kò pọ́sibú, ó lò ní láti wọ jẹ́nẹ́bà ni. Mo ní bò ló ṣe ní láti wọ jẹ́nẹ́bà, ó lóun gbé òde àfàǹdá, òun sì ń kọ́ṣẹ́ àwọn tó máa ń tóògùn ní Gàmbàrí, òun máa ń kọ ògùn, òun máa ń kọ ògùn. À ń bá àwọn obìnrin bá wọ́n bá fẹ́ mú ògùn lérí kíní, wọ́n tàkàkà lérí òun báyìí. Ó ní ọkọ̀ nǹkan gbóòrò àwọn báyìí dé, òun sì mọ̀ dálẹ̀. Ó lóun àlọ́ ẹ́ wàlẹ́ àkílọ̀ ń sọ yìí, ṣáwà wá jùlọ ọ lọ. Bẹ́ẹ̀ ló ń bá rí obìnrin lásán kọ́kẹ́ jòkó tì, yóò sì di dìdìrìn ní tí ó ti rìn yìí. Wàlẹ́ ìgbà táwọn fẹ́ ṣe lẹ́kṣọ̀ ní mọ́sáàsì pàtí ẹ̀ mọ́sáàsì ní ẹ̀ lẹ́kṣọ̀ Friday yìí tá a mọ̀ sí ara yìí, mọ́sáàsì lè wà láti máa ń ṣe pé tí kò mọ́sáàsì ìgbà náà. Àwọn obìnrin ó jòkó lẹ́yìn, àwọn ọkùnrin wà jókòó wájú. Ẹnìkan máa ń bèèrè pẹ́sán àwọn obìnrin, òun máa lọ oòrùn, èkó ló ti wá báyìí, yóò máa lọ oòrùn. Bàtó yá bọ́dà kò bá wá wà sí ma tí ó sì bọ́dà àti rí pé ó kò lè wá má, ó ní sísà kan bẹ́ẹ̀ tí máa ń lọ oòrùn, bá ti ń lọ oòrùn máa wá disturb òun èrò sùn lé. So gbogbo tí Islam bá sọ sí èèyàn lọ́lọ́ tó fi sọ sí ìgbà ní èèyàn lọ́lọ́ bó ṣe dá wa yàtọ̀, òun kàn ń gbọ́ ohùn ó kàn sọ kiri, ó kàn òun rẹ̀ rí fún mi nù. Kò sí sí ìyá òun lé òun lájá sọ fún ìsọ̀tọ̀ ẹ bá fẹ́ béèrè béèrè, ẹ máa kọ́ǹwé, ẹ máa torí àwọn àpọ́n wọ́n ń dìsọ́ọ̀bù kílò lé náà. Mo láti lọ gbélé ìjọba tó yẹ pé ìlú tó ń gbé yìí kò rọrùn fún ọ láti ṣe àfihàn àwọn nǹkan tó yẹ pé wọ́n ti mọ̀ mẹ́ẹ̀sìn, wọ́n ti mọ̀ mẹ́ẹ̀sìn. Nígbà máa ń bá lọ́kàn jẹ́ láwùjọ yìí, ẹwọ yọ́ra tí ń tẹ̀sí láwọn bọ̀, a máa ṣe fáàrí ẹ̀sìn yẹn wá di sífà. 2012 tébò kan wáyà yẹn rántí 2012 náà ni èbó àwọ̀ tí ìmọ̀ tí ń jẹ́ súnà ń gbà ọ́ ẹ̀ rántí tébò wáyà yẹn Tó wá láti Ògidì, ó wá wáyà yìí. Tú dókítà ló ti wáyà yìí jọ náà. Ó wá dé, ó lóun béèrè mọ́sálásí àwọn hálù sunna, àwọn ní mọ́sálásí àwọn tẹ̀blígì náà lálàlàlàlà wàlẹ́ ó ní no, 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 hálù sunna, not tabligh, not tabligh. Ó ní ó kí ló dé? Ọbẹ̀ ìjà ni. Ó yarí, ó ní no, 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 hálù sunna kìí ṣe tẹ̀blígì bò. Wàlá èèbó èèbó wọ̀ pé tẹ̀blígì ò dáa. Èèbó dòní ọ̀la ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ilẹ̀ yìí, èmi ò mọ ìkankan náà ní èèbó tó bá Ìsìlámù jò ní ó ti mọ̀ yàtọ̀. Èèbó wà nìjẹ́ nàbà àdúgbò náà tó wá tó wá lágbàjú tó wá lọ. Ẹwà ìwé táwọn wà ní èèbó. Ẹ̀yin wá ń ṣe Ìsìlámù ọlọ́gbẹ́ yíyọ láti jọ yìí. Èèbó àwọn ọmọ tán pé bẹ́ẹ̀. Náà pẹ́sẹ́ ni kò rọrùn fún láti ṣe àwọn àfihàn ẹ̀sìn rẹ̀. Wala yastati'u al-hijratu, kò tún rọrùn fún láti ṣe ìjírá kó lù yìí. Tẹ́bárántí òyìnbó tà ń sọ 2012 tó wà ṣe ẹ̀kọ́ lòun ṣe ìjírá kó lù àwọn ni? Ẹ̀yìn náà rántí. Kẹ̀kẹ́ ní dìgbà kẹ̀kẹ́. Arábẹ̀rẹ̀ lókè kẹ̀kẹ́ rẹ̀ ibò lọ ti ń ṣe ó láti ìlú òun ti gbé wá. Ó tọ́jú àwọn ṣíìpù owó gbé síbẹ̀. Tọ́jú àwọn taxi kọ́lá nọ̀rin náà yóò kàlẹ́ taxi náà ni. Bó ṣe ń gbé kí inú ó wá sọ́njọ́ náà. Láti 1999 ló ti kó lé. Láti 99 ló ti kó lé ní wọ́n ń káàkiri ìlú bá wọn ní káàkiri ìlú bá wọn ó tún wá Nàìjíríà. Kódà ó ti kẹ́kọ̀ọ́, ó ti kéwú, ó ti gbọ́ lábáwá náà bá tiẹ̀ náà léèbó lánàá. Ní eléyìí nísìnyí ó rọrùn fún láti ṣe ìjírá gbà tó tóun ò gbádùn ẹ̀sìn ń bẹ̀ yẹn. Bọ̀tàfà ń dápẹ́rú ẹni bẹ́ẹ̀ kò tún rọrùn, kò rọrùn fún láti ṣe àfihàn àwọn ẹ̀sìn bí irun gbọ̀n, kó kírun, kí lóko tó mọ́ kanlẹ̀, kí àwọn rẹ̀ lo hijab kó bójú, gbogbo àwọn nǹkan tó jẹ́ àfihàn ẹ̀sìn wa lélẹ́yìí tí ò bá lágbára rẹ̀ kò tún wá lágbára tó kó lu irú ẹni bẹ́ẹ̀ wajabat alayhi la sọ́rí o wàyẹ̀stẹ̀tíù ni wàyẹ̀stẹ̀tíù kò sí láà ẹ̀ ti kọ̀lẹ́tì mẹ́tẹ́ mo ti lọ́wọ́ mo ti láàfin. Ó ní wàyẹ̀stẹ̀tíù al-hijra kò rọrùn fún láti ṣàfihàn ẹ̀sìn, àmọ́ ó rọrùn fún láti kí nìyí láti hijira. Wajabati alayhi al-hijra ila baladi min biladi al-muslimin. Kó ṣe hijira bẹ́ẹ̀ ó ti dọ̀rọ̀ yẹn fún ni wọ́n tẹ̀ wọ́n ń kóra ẹ lọ́dọ̀. Nǹkan tó pé wọ́n ti di àrọ́bù fún báwọn kó ṣe kí nìyí kó gbẹ́rù lù kò lè rí ẹ̀sìn rẹ̀ lò bó ti fẹ́ bọ́lọ̀ ti fi rán bọ̀ tó lágbára láti ṣe ìjìra kó wá dúró lù ní ó ti di àrọ́bù fún ni wọ́n á kóra rẹ nísìnyí, ni wọ́n á kóra rẹ lọ́bẹ̀. Ẹ mọ̀ rí mùsùlùmí mi báyìí ti pẹ̀lú alùsùn náà ọ̀rí písà ti bẹ̀ lápò rẹ̀ báyìí, písà ti kún àpò rẹ̀ mẹ́ta, písà London gbogbo ẹ̀. Ẹ bá sì ń ka kùnúùtù nínú àwẹ̀, Allahumma damir Islam, damir Yahudi wa Nasara, àmín. Písà ti bẹ̀ lápò rẹ̀. Ọ̀sìn ní ká dàmọ́ra Yahudi, gbogbo àwọn tó dàmú Ìsìlámù ọlọ́ba dàmọ́ra wọn, àmín. Písà pé yín kọ́wọ̀dá. Ẹ wo ọ̀tọ́ máa ń sọ. Ẹgbẹ́ pé kò ní rọrùn láti lo ẹ̀sìn rẹ̀ tó sì jọmọ ìlú gangan kò gbọ́ ọ̀gbẹ́ bẹ́ẹ̀. Òun lọ́lọ́run ò fi gba àwáwí àwọn ará Mákà kan. Pé àwọn àgbàpá nẹ́bí pé mùsùlùmí pé ẹ̀sìn tó gbé òdodo ni, àmọ́ ọ̀lẹ́ ni wá, alágbára láti ṣe ìjìra. Ọlọ́run ní kí ní ṣe yẹ lágbára bó ẹdá lẹ́sẹ̀ ni, ẹdá lẹ́sẹ̀ ni. Ọlọ́run gbà wá wí wọn. Ìlú ni wọ́n ń sọ ààrẹ dọ́mọ̀ lù kọ́dọ̀ ẹ̀rí mùsùlùmí mọ́sánjẹjọ́ ẹ̀tọ́ jírí àfà, ó ti di dọ́kítọ̀ nínú àfà, gbogbo àwọn ọmọ rẹ̀ sírí wọ́n ti di ọmọ Amẹ́ríkà. Wọ́n ní bí ìjìmẹ́hì halil ilm, wọ́n lè ta sọ yìí, àfà ní gbogbo àwọn àfà ni wọ́n nífẹ̀ẹ́ kò lérí gbólóhùn yìí pé gbogbo ẹni tó yẹ pé ń gbé olùkúfúrù kò wá rọrùn fún láti ṣe àfihàn ẹ̀sìn rẹ̀, àmúrọ̀rùn fún láti kú mbẹ́. Irú ẹni bẹ́ẹ̀ kó kú mbẹ́ ó dọ̀rọ̀ yàn fún.
Gẹ́gẹ́ bí afẹnukọ gbogbo àwọn àfà. Wala yajuzu lahu al-baqa'u fi hadha al-balad. Kò rọrùn, kò lẹ́tọ̀ fún kó máa kó tún dó nírú olúbáyìí illa fi hali darura. Àyàfi tó yẹ pé tọ́ darura ṣẹlẹ̀ sí dé, pé kò sí ọgbọ́n tó lè dá sí, báyà kò lówó mọ́tò àbí kò tiẹ̀ mọ̀ bó ṣe lè yanjú ara rẹ̀, àbárọ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn darura tó lè ṣẹlẹ̀. Qala ta'ala, Ọlọ́run bá sọ ní Al-Qur'an Karim, ẹ̀yìn lérí kí ní ìkáyà yóò ìyàtọ̀ díẹ̀ ló wà ń bẹ̀ 97. Ní ìtẹ̀yìn nọ́mbà yìí ẹ bá ti 97. Ó ti fẹ́ rẹ ojú yìí o. Eléyìí ní ìdìbò ẹ wọ́n ṣe faraba ní èmi ológun fún tẹ́lẹ̀, àmọ́ àyà àpá tó wà mẹ́ yìí ó fẹ́ wẹ́ díẹ̀, ó fẹ́ ní ìdìbò. Ìyàtọ̀ díẹ̀ lọ́wọ́ mẹ́. Ẹ bá ń gbé, ẹ bá gbé ńlá, wọ́n ti fi rẹ́rìn, wọ́n náà dé ọmọ àpò rẹ̀ ọ̀fẹ́ ọkọ̀. Eléyìí tẹ̀ tóbi, kò tí burú tó báyìí. Ìmọ̀ mú kò lọ ẹnu yàrá. Na innal ladhina tawaffahul malaika zalimi anfusihim qalu fima kuntum qalu kunna mustad'afin fil ardi qalu am takun ardullahi wasi'a fatuhajjiru fiha faulaika ma'wahum Jahannam wa sa'at masira. إلا المستضعفين من الرجال والنساء والولدان لا يستطيعون حيلة ولا يهتدون سبيلا فأولئك عسى الله أن يعفو عنهم وكان الله عفوا غفورا. Bàtọ́lọ́wọ́n bá ń sọ nípa àwọn tí kéèsì wọn jọ wọn báyìí. Innal ladhina tawaffahul malaika zalimi anfusihim. Àwọn tó yẹ pé Ọlọ́run ọba oníkà màláíkà tí wọ́n pa wọ́n, ẹgbẹ́ tí kúdé wá bá wọn, zalimi anfusihim, wọ́n sì sí àbòsí wọ́n ṣe fúnra wọn. Qalu fima kuntum qalu kunna mustad'afina fil ard. Wọ́n sọ fún wọn pé lórí nǹkan tẹ́wà, wọ́n sọ fún wọn pé qalu kunna mustad'afina fil ard. Àwọn tẹ́ ń wò yìí o, kò rọrùn fún wa láti ṣe ìjírà, ọ̀lẹ́gbà ni wá, alágbára lórí àwọn tí wọ́n jí àgbàlagbà nù wa, ìyẹn pé tí àwọn Abúlábí, àwọn Abújálì, alágbára lé wọn, àwọn àti jẹ́ sí Ìsìlámù, àwọn alágbára lé àwọn àbáyìí jẹ́ sí Ìsìlámù. Qalu alam takun Abdullahi wasa. Ṣé ilẹ̀ Ọlọ́run ọba òfẹ́ ni? Tí àwọn àfáà yín, àmì àwọn àbá yín, àwọn aláṣẹ yín, àwọn tán jù yín lọ, tí wọn ò bá jẹ́ ẹ̀sìn ẹ̀sìn tọ́nà bá fi rán, tọ́nà fi rán àwọn òjíṣẹ́ sí yín, ò bá jẹ́ ẹsẹ́ ẹ ṣàbòsí fúnra yín nù. Alam takun ardullahi wasi'a. Ṣé kò síbòmí tẹ́ lè gbé ju ìlú yín lọ ni? Sílẹ̀ Ọlọ́run bò fẹ́ ni? Ẹ fatuhajjiru fiha, tẹ́wàá ṣe jíra lọ síbẹ̀. Olúwa ní fawulahika ma'wahumu Jahannam wa sa'at masira. Àwọn tán rí báyìí wọ́n wọ́n náà jahannama. Ẹ pé àwa wí wọn ni pé ọ̀lẹ làwọn, wọ́n jà wọn pa ni. Àwọn àbẹ́ sí Ìsìlámù yìí, àwọn ọ̀já sẹ́ni.
Ọlọ́run ní wà lìjẹ́ náà. Ọlọ́run ní àwọn táwò ṣe illal mustad'afina mina rijali wan nisa, àfàwọn tó bá lẹ nínú àwọn ọkùnrin, àwọn tó lẹ nínú àwọn obìnrin, wal wildan, àtàwọn tí wọ́n lẹ nínú àwọn ọmọ, la yastati'una hillatan, àwọn tó pé wọn ò tẹ̀ ní agbára kankan, wala yahtaduna sabila, wọn ò sì mú ọ̀nà tí wọ́n lè gbàjáde kó níbi ìlú yìí láti lọ sí ìlú tí wọ́n ti rí Islam sí. Àwọn tó lọ́wọ́ wò sí nìyẹn. Tó tí wọ́n bá rí Islam ṣe ń lù ní, Ọlọ́run nìkan fi bẹ́ẹ̀lẹ̀ ni. Amma in kana al-muslim yastati' idharu sa'ahiri dinihi, sáà mùsùlùmí ó rọrùn fún láti ṣe àfihàn àwọn ẹ̀sìn rẹ̀, min tawhidin, nítorí pé tawhid, gbogbo tí tawhid gbé wá, ó lè practice yẹ, wa salat, ó lè ráyè kírun, wa ta'allum li hakami Islam, yóò sì ráǹfààní àti kẹ́kọ̀ọ́ ìdájọ́ ẹ̀sìn, wa tamassuk bil hijab lil marha, bẹ́ẹ̀ bí obìnrin yóò láǹfààní àti lo ìjáàbù rẹ̀, wa ghayriha, àtàwọn nǹkan míì náà tí Islam gbé wá bẹ́ẹ̀ yóò rọrùn fún láti ṣe. Falhijratu ila biladil muslimin, kí ni àwọn eléyìí kan ṣe ìjírá lọ sílùú àwọn mùsùlùmí, mustahabba, afẹ́ fún wọn ni, kì í sọ̀rọ̀ àyàn, ó ti di mustahabu fáwọn fi haqqihi ìnáhìdì ní tí kéèsì yẹn bá rí báyìí. Ìyẹn pé irú àwọn bẹ́ẹ̀, àwọn tó máa ń gbé ìlú káfíìrì tẹ́ pé ọmọ ẹbẹ̀ ni wọ́n wá di mùsùlùmí, àmọ́ rọrùn fún wọn láti ṣe àfihàn ẹ̀sìn wọn, tàwíìdù wọn, wọ́n rí practice tàwíìdù wọn, wọ́n rí practice. Tó bá wà ládùúgbò tó rí tàwíìdù ẹ̀ practice, ọkọ̀ bẹ́ẹ̀ ni o, ọlọ́ rẹ ti lé síbi kan ní kọ́yà bẹ́ẹ̀ bá wà máa gbolé yín, tàwíìdù rẹ tó rí practice, ọkọ̀ máa gbolé òní. Àní ọkàn lẹ́ o, àmọ́ kò ní agbolé o, torí pé ọ̀rí tàwíìdù rẹ practice. Torí pé Ọlọ́run owó bí ọ́ gbàgbọ́ gbọ́ tàwíìdù rẹ pé bọ́ practice yẹ, àmọ́ bẹ́ practice yẹ, àwọn àbá mi ni o, aláì àwọn àbá mi ni wọ́n jẹ́ ṣe bá ṣe máa ń ṣe lé wa nù tọ̀ ní ìsìnlọ́gbọ́n dá sí. Alam takum Abdullahi wasi'a. Èsì tí Ọlọ́run ọbọ̀ mọ̀ sọ fún yàrá lè kìí àmọ̀ lẹ́yìn. Àwọn màláíkà tán bá wà ní ẹnu ọ̀nà náà tí wọ́n béèrè lọ́wọ́ yẹn nu, ọ̀ wá ibi tí wọ́n lè lọ kọ́ ọkùnrin náà agbolé yín, ọ̀ ní pọ́ọ̀lù yín náà ẹ́ ọ̀bọ́ síbòmí. Ẹlòmíì wa máa ti ara ẹ̀ lọ bí tí ò ti ní rí tàwhídù lò, ẹlòmíì máa ti ara ẹ̀ lọ́bẹ̀ tó bá nísìnyí. Àmọ́ bí ẹni báyìí bá pé ó rí lò tó ń gbèlú káfìrí, kò tọ́ dandan fún un mọ́ kó ṣe ìjírá kò nílùú. Wọ́n ní ìjírá rẹ̀ ń dáhùn ní mustahabu ni. Kí ló fẹ́ ṣe mọ́? Kí ló fẹ́ ṣe ìjírá sí? Gbogbo títí láwọn gbé apáta òun lọ rí lò. Ṣùgbọ́n ẹni bẹ́ẹ̀ kò kí sọ̀rọ̀ ẹ̀fún mọ́. Wàyẹ̀júsù lahu, ó sì tọ́ fún an yabqiya fi baladi al-awwal, kó ti ṣẹ́kù ní ìlú yìí kó má kó bẹ́ẹ̀, ó tọ́ fún bẹ́ẹ̀. Faqad rawa Abu Sa'id al-Khudri anna Arabiyya sa'ala Rasulullah sallallahu alayhi wa sallam hal hijra, faqal inna sha'na al-hijra la shadid, fal laka min hibli? Qala na'am. Qala فهل توتي صدقتها؟ قال نعم. قال فعمل من وراء البحار فإن الله لن يترك من عملك شيئا. Ara oko kan lọ́wọ́ bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ń béèrè, ó ń gbà yọ̀dá fún fẹ́ ṣe jíra kó nílùú. Ànábì ní sọ Ọlọ́run rànkúnmí tó pọ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Ọ̀ sì ń rí sàrà rẹ̀, sọ́dáka rẹ̀, ọ̀rìn yọ ọ̀rìn kọ́ yọ fún. Ó ní bẹ́ẹ̀ ni. Kí ló tún wá kù? Tọwá dóbà náà tọ̀sí wàá lu yín náà, sọlọ́wọ́n ọba kò ní ra iṣẹ́ rẹ̀, kò ní ra ní ààrẹ. وقد يستحب له البقاء في بلد الأول إن كان في ذلك مصلحة شرعية كالدعوة إلى الله والنحو ذلك. Ó sì lẹ́tọ̀ọ́ pé ẹni bẹ́ẹ̀ ó sì wà ń lórí àkọ́kọ́ yìí bàtí ń rẹ́sìn sí pàtàkì lọ tó bá rí i pé òun máa rí dáwà sí i ní à fún un ṣiṣẹ́ kù dáwà ní fún un. Ẹlẹ́kẹta nínú rẹ̀, asáfaru ila biladil kufuri, في غير حال حاجة، فيحرم على المسلم أن يسافر إليها إلا في حال حاجة، فإن كانت هناك حاجة إلى سفر إلى تلك البلاد سواء كان خاصة للمسافر أو عامة للمسلمين جاز له سفر بثلاثة شروط. Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ sẹ́rin àjò lọ sílùú àwọn káfíìrì láì ní pé yẹn ń gbé bẹ́ẹ̀, láì ní pé yẹn ń gbé bẹ́ẹ̀, ó kàn láì kó máa travel lọ bẹ́ẹ̀ ni. Mo kàn fẹ́ lọ kí yẹn kàn gbà sí mi ẹ̀ mà wọ́n fẹ́ ṣe ọ́nù mu abẹ́ ń gbé lọ síbẹ̀ náà ni. Ẹ bá ní sí so mo gba olójú àyè, mo kàn ní kí n lọ rẹ́ẹ̀sì tàbálífà lìgbà kí lè máa ń gbà, wọ́n sì gbà kọ̀ọ̀kan lọ síbẹ̀ náà ni. Sáfàrù lásán haram ni kí ẹ máa ṣe sáfàrù láì tálákòókò tá a sọ pé kí ẹ ló gbé bẹ́ẹ̀. Àmì eléyìí ọkàn ṣe sáfàrù lọ́bẹ̀ ni, kò lẹ́tọ̀ fún ọ. Ara ọ̀nà tí yẹn fi ń fi àlùwàláwù tí yẹn ti fi hàn sí wọn ni, kò sí lẹ́tọ̀ bẹ́ẹ̀. Tó bá fẹ́ tó bá sinmi, wọ́n ti fẹ́ ṣe ọ́ ní mọ̀ àbíkílẹ̀ ń pè lọ sí Sudan, lọ sí Qatar, lọ sí Misr, lọ sí Kuwait, lọ sí Baghdad, àbí lọ pé lọ sí Mecca, lọ sí Madina, lọ sí Riyadh. Mo nígbà mo nígbà ee mo nígbà sí àwọn kí mo kàn fẹ́ gbádùn lé wa. Ẹgbọ́n wọn nígbà Mẹ́kà àti Madina káàtì náà gbà wá, káwọn fi lọ ọdún burúkú yìí, káwọn bàrá wí járe ìtàfẹ́ lọ Mẹ́kà àti Madina, àwọn Ọ̀yọ́ náà máa wà ó dà Kuwait ńkọ́, Kọ́tọ̀rù ńkọ́. Ẹ wá rí mùsùlùmí lú àwọn àlúbá yìí ó láfa kanjọ ní àwọn afá tí wọ́n ń bú àwọn alùsùn náà ní o, ní wọ́n fi Amẹ́ríkà wọ́n fi ń sìn yàn gan ọdún o Amẹ́ríkà. Àwọn tẹ̀wọ́n bí wọ́n ń pè bẹ́ẹ̀, ẹ̀yin lójú kan yìí, ẹ̀yin tíráàbù láyé yìí rí, ẹ̀dá kò mú tíráàbù ní Amẹ́ríkà, kí wọ́n fa Amẹ́ríkà sìn yàn ràn. Ọwọ́ ayé afọ́tò àfá káfà ayé afọ́tò àwọn èèbó kọ́tọ́ wá gbé síbi kọ́tọ́ wá fi kọ́ àfá. Kọ́lá àwọn sọ sí Facebook, kìí ṣe lábáfà èèbó. Subhanallah. Àwọn olùtàwọn ilé wa kórìíra jù wallahi, àwọn olùtàwọn sọ yìí wọ́n kórìíra alákọ̀ọ́kà àti Mẹ́dínà fa tí wọ́n fẹ́ lè gbé ájì fún ẹ̀ aláì tó bá ní agbára tó bá pé ájì wọ́n nílùú wáwùyẹn tí wọ́n ṣe ni wallahi yóò ní kéèyàn mọ́ lọ mọ́kà mọ́ láwọn ọmọ yìí. Ìta àwọn kórìíra bẹ̀ mọ́ torí pé wọ́n ní àkídà tán kọ́ wọn bẹ́ẹ̀ ni àkídà wàhábíyà ni. So wọ́n ní kò lẹ́tọ̀ọ́ àyàfi tó bá yẹ pé nǹkan kan tó lágbára, èèyàn ní bùkátà kan tó lágbára, òun ló lè mú yàn ṣe sáfàù lọ sílùú àwọn ìlú báyìí. Àfáwa ni pé bóyá nǹkan tá ló lágbára yìí, bùkátà tó lágbára yìí, ó ṣe é ṣe pé pásánà bùkátà ni, àbí kó jẹ́ pé bùkátà am tẹ́ pé gbogbo àwọn mùsùlùmí àwọn ló jẹ́ àǹfààní rẹ̀. So àti tí àti kejì wọ́n ló lẹ́tọ̀ọ́, àmọ́ o pẹ̀lú májẹ̀mú mẹ́ta, májẹ̀mú mẹ́ta. Ọjọ́ ti lọ, inṣàlá tó bá dọ̀yẹ̀ tí ń bọ̀ wá a máa ṣàlàyé àwọn májẹ̀mú mẹ́ta. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka allahumma wa bihamdika. Allah. Allah.